Wọ́n máa ṣàwọn tí mo fẹ́ ṣe ń sìn. Ó yà sọ pé ṣe náà máa má fagbó mọ́, má mutí mọ́, má mu sìgá mọ́, má ṣàgbèrè mọ́. Olóṣó, Aristo, hook up, bàbá ńlá, wẹ́wẹ́, gbogbo fẹnujá, má mú yẹn mọ́, dóngóyàrò, mọ́kítẹ́, milokush, black mamba, sọkọmílò, sápẹ́lẹ́ wọ́tá, fọnọgà, nọmọpa, kòbókò, ṣakata, chaja, sẹnu ẹbọ, pẹ́ lórí ẹ, soboto, má ṣe yẹn mọ́, má mú yẹn mọ́, stop ṣe bẹ́ẹ̀, stop ṣe bẹ́ẹ̀, ṣe normal, SK, squishes, ice, shisha, codeine, yelamoni, yégbélaga, yégbé pọ̀pọ̀, yéfagbana, òkè, ìròyìn, má ṣe yẹn mọ́, stop ṣe bẹ́ẹ̀, ṣe normal, gba Jésù, Arizona, Colorado, la rẹ̀ tra, má ṣe yẹn mọ́, má mú yẹn mọ́, ṣe normal, stop ṣe bẹ́ẹ̀, yéfagbọ́n, sọ́kàwé, má ṣe yẹn mọ́, má mú yẹn mọ́, má ṣe yẹn mọ́. Mo gbọ́ wípé òun ta tẹ́tẹ́, àbò fẹ́tẹ́, òṣì má tẹ́, ọtí ẹ̀ ti tẹ́, òkòwò jọ, àánú ẹ ló ṣe mí, òun gbé bẹ́ẹ̀tì, òun gbé gbogbo, over 2.5, ajá sáré, owó jóná, òun tàwé, virtual, online, òun pàpà, òun gé òun stake, yé permutate, yé stake, yé gbèwé, first win, direct win, first yellow card, first red card, first penalty, first foul, first offside, correct score, òun gbé ládìgá, má ṣe yẹn mọ́, má ṣe yẹn mọ́, stop ṣe bẹ́ẹ̀, ṣe normal. Mo gbọ́ wípé mo fẹ́ lówó, kò bá gidi, má ṣògùn owó, Ọlọ́run ló lówó, afún ẹ lówó, tẹpá mọ́ṣẹ́, má gbàdúrà, má ṣe lára, afún ẹ lówó. Mo gbọ́ wípé àwọn kan ṣá, wọ́n ń jalè ká, wọ́n ń jí fóònù, iPhone, Infinix, Samsung, Oppo, Samsung, má ṣe yẹn mọ́, itel, Nokia, má ṣe yẹn mọ́, stop ṣe bẹ́ẹ̀, ṣe normal, gba Jésù. Mo gbọ́ wípé àwọn kan ṣá, gbogbo ohun tí mo sọ, wọn kì í ṣe yẹn, àmọ́ ṣá, wọ́n máa ń ṣàbòsí. Ẹ sọ fún wọn pé kọ́ stop ṣe bẹ́ẹ̀, kọ́ ṣe normal, kọ́ stop ṣe bẹ́ẹ̀. Mo gbọ́ wípé àwọn kan ṣá, gbogbo ohun tí mo sọ, wọn kì í ṣe yẹn, wọn láyà ńlẹ̀, àlè mẹ́fà, ó wà ń ta, ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ ṣe normal. Mo gbọ́ wípé àwọn kan ṣá, wọ́n níyàwó ńlẹ̀, àlè mẹ́jọ, ó ń bẹ níta, ẹ stop ṣe bẹ́ẹ̀.
Move, oh, move, oh, move, oh, move, oh.
Ó jọba nípa àṣẹ rẹ̀. Ó lágbára láti gbàlà.
Òkúta wà bí, òkúta wà bí, òkúta wà bí, òkúta wà bẹ́ẹ̀.
Olúwa ló ṣe yí o, kì í ṣe ènìyàn. Ẹ máa fún wa lọ́nà, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí dáadáa. Ẹ̀yin ọmọ òkè ẹ̀kọ́, ẹ súnmọ́ bí dáadáa, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Olúwa ló ṣe yí o, kì í ṣe ènìyàn. Ayérayé, Olúwa ló ṣe yí o, kì í ṣe ènìyàn. Ẹ sọ pé it is well. With our soul. It is well.
It is well with my soul. It is well, it is well with my soul.
Olúwa, it is well.
It is well
With our soul.
with our soul. It is well, it is well with my soul. It is well, it is well with my soul.
Ẹ̀yin ọmọ òkè, ẹ̀yin ọmọ orí òkè ṣẹ́ wà níbẹ̀ yẹn. Ṣé ẹ gbàgbé bí òun ó sinmi láyọ̀ lóbi wọn lè báyìí? Ibi tí ẹ wà yẹn wojú èèyàn méjì wá jáde lọ. Wọ́n ní pé ìjọba bí.
Ogun ti jà, olùgbàlà jagun gbòdì.
Orin ayọ̀.
Orin ayọ̀ lọ́wọ́ bàbá.
Hallelujah.
Hallelujah.
Ìjà ti dópin.
Ìjà dópin, ogun ti tán. Olùgbàlà jagun gbòdì.
Aláṣẹ pé orin ayọ̀.
Lọ́wọ́ bàbá. Hallelujah.
Orin wo là ó kọ́ nígbà tá a bá rí Jésù?
Hallelujah.
Orin wo là ó kọ́ nígbà tá a bá rí Jésù Olú?
Hallelujah.
Orin gbogbo wa kì yóò dúró
níwájú Olúwa.
Àtẹ̀wé àti yàtọ̀.
A ó sì rọ̀jò wa. Gbogbo ayé ló ṣẹ̀ kí wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ orúkọ Jésù yóò dára.
Àròlé.
Kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ̀rọ̀. Ẹ̀yin aráyé ẹ̀yà ara wa gba Jésù.
Kò sí o.
Kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ̀rọ̀. Ẹ̀yin aráyé ẹ̀yà ara wa gba Jésù.
Ebi ọ̀run kọ̀ sí kò padà ní iṣẹ́ Olúwa ò ní bàjẹ́. Ìwọ tó gbà pé iṣẹ́ Olúwa ò ní bàjẹ́ yẹn láàárín ìṣẹ́jú 5 tó kù tí máa fi bọ́lẹ̀ yìí, ó máa bá ṣe máa ń ṣe, ó máa gba ẹ̀mí méje torí ẹ̀mí àwọn wòlíì ń bẹ níbí lọ́wọ́lọ́wọ́. Nọ́mbà 1 tó kọ́kọ́ mú yẹn, tí bá ti ṣèjọ ni ẹ̀fẹ̀ ni ẹ sílẹ̀ kó fẹ́ lómi. Tàbí nọ́mbà 1 tó mú báyìí. Ṣòtí nọ́mbà 1 mú, o gbọ́dọ̀ mẹ́nìkan lẹ́ẹ̀mejì, pariwo sétí ẹ̀. Ẹ̀mí mi máa ṣe o.
Ẹ̀mí àwọn wòlíì.
Okay.
Ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́.
Ẹ̀mí àwọn wòlíì.
Sọ pé ẹ̀mí mímọ́ ẹ ṣé o.
Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ Ẹ̀mí mímọ́ ẹ ṣé o.
Ọlọ́run òkè ọ̀run.
Ẹ̀mí àwọn wòlíì, ẹ̀mí mímọ́ ẹ̀ṣọ́, ẹ̀mí àwọn wòlíì, ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ̀ṣẹ̀.
Jagungbadé. Fi sílẹ̀ kó mú nọ́mbà 2, wàá pariwo sókè, wàá sọ pé àpáta Ísírẹ́lì.
Ìṣẹ́ni ẹ̀ṣẹ̀, ẹ̀rí àwọn wòlíì ìbọ̀jú bẹ̀rẹ̀. Ẹ̀yin lẹ́bàá wà ṣẹ́ òkè àfikún pẹ́.
Pariwo
Àpáta ìṣẹ́ni ẹ̀ṣẹ̀, ẹ̀mí àwọn wòlíì ìbọ̀jú bẹ̀rẹ̀.
ẹ̀ṣẹ̀ mojú gbàdá.
Ẹ̀yin lẹ́bàá wà ṣẹ́ òkè àfikún pẹ́.
Sáré fi sílẹ̀ kó mú nọ́mbà 3, sọ fún pé kí ni mo fi ń jagun, sọ fún wọn pé
Ẹ̀mí mọ́ fi ń jagun.
Jagunjagun.
jagun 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 jagun,
Jagunjagun. Jagunjagun. Okay.
kí ni mo fi ń jagun ògbó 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 ògbó.
Ẹ̀mí mọ́ fi ń jagun. Tí mo bá wọlé, wọ́n ní mo burú èdè, èdè tó burú.
Tí mo bá wọlé, wọ́n ní
Ẹ̀mí mọ́ fi ń jagun.
ọmọ orí òkè ìgbì ọ̀run fi sílẹ̀ kó mú nọ́mbà 4. Ó gbọ́dọ̀ mẹ́nìkan lẹ́ẹ̀mejì. Wàá máa fò sókè, wàá máa pariwo. Agbára Ọlọ́run wà lórí òkè yìí o.
Jagun jagun sáà ọ̀run.
Agbára Ọlọ́run wà lórí òkè yìí o.
Jagun jagun sáà ọ̀run.
Sáré mú nọ́mbà 5 pariwo. A ò rí rí.
Okay.
A ò rí
Yéé!
irú yìí ò sí ọ. Àkàwé ìṣòro.
Ẹ̀ka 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 ẹ̀ka.
Ẹ̀ka sí ọ, sí ọ, sí ọ, sí ọ, sí ọ.
Ìgbà yóò.
Ìgbà yóò kó lákàwé.
Yé àwọn òkè.
Òkè ńlá ńlá, òkè wẹ́wẹ́,
One time.
Ìjì líle.
ìjì líle, kò lè dúró níwájú rẹ̀.
Ọlọ́run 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 Ọlọ́run.
Ọlọ́run, tẹ̀sí tóbi tó, ẹ tóbi, Olúwa.
Ee, ẹ tóbi ẹ tóbi ẹ tóbi ẹ tóbi. Ee. Ẹ o, nọ́mbà 7 yẹn rè ṣe rí ẹ̀yin tẹ́ wà lẹ́yìn yẹn. Ẹ má jẹ́ káwọn tó wá síwájú yìí kó fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ lọ. Ṣéǹjì nọ́mbà 7 yẹn, sáré mú nọ́mbà 7. Ìyá ajó mi.
Bẹ́ẹ̀ni mo kọrin, mo tọ́ka sí Kálfárì, ibi ẹ̀jẹ̀ lọ. Ìnáwó lọ́dẹ nínú tọ́ka pé ilé. Jésù lọ, gbàmí lọ, ìtọ́jú rẹ̀.
Mo fẹ́ rí.
Afẹ́fẹ́ rí Jésù ìmọ̀wò ìyá. Ìlọ́kọ̀ rí Kristi ìgbà òré rẹ̀. Ìlú ọkọ̀ ìfowó sókè. Ṣé mo bá ìdásọ́ òde ilé mi?
Torí pé ní tèmi ní tèmi mi ò jẹ́ bá wọn.
Okay. Are you ready?
Ní tèmi ní tèmi mi ò jẹ́
Mi ò jẹ́ bá wọn sí lọ́rùn. Èdè o, ilé ológun kò ilé ògùn tẹnumọ́.
Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́, sọ̀rọ̀ sọ̀rọ̀, mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́, ó sọ̀rọ̀, mo ń tẹnu mọ́, mo pariwo, mo polongo, mo sọ tèmi, pé kí ni bẹ́nẹ́fìtì wọn ò ṣàtúnlójú tí wọn ò lè rí.
Mo tẹnumọ́, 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 mo pariwo, mo polongo, mo sọ tèmi. Tó lójú tí wọ́n lè rí.
Òṣà tó lápá tí wọn ò lè gbé. Má torí pé o fẹ́ lówó, ó wá ń gbalẹ̀ aláwo lọ, ohun tí ò sọnù lọ́wọ́ ẹ̀, wọ́n á ní kó máa wá kiri, ṣáàtì gba Jésù sáyé ẹ̀, gbogbo ohun tí o bá ń fẹ́ láfi fún ẹ láyé, mi ò jẹ́ báwo sí lọ́rùn.
Ọ̀tẹ̀.
Yé, ó yá ta wá lélẹ̀, ta wá lélẹ̀.
Okay. Jesus.
Yé, ta wá lélẹ̀, ta wá lélẹ̀.
Ẹ ẹ ẹ ẹ ẹbí káwa lè rí èyí.
Jésù Kristi, ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀, ọba tó kú, ṣebí káwa lè rí èmi, ọba fẹ̀ṣẹ̀ sílẹ̀, kó sáré wá gba Jésù. Yé, yé, ha, yé.
Ó lè jèrè ọ̀run lọ́jọ́ ìkẹyìn. Ó lè jèrè ọ̀run lọ́jọ́ ìkẹyìn.
Máa gbọ́, ta ló fẹ́ lọ síbẹ̀?
Èmi, èmi,
Okay.
Ṣo fẹ́ lọ síbẹ̀?
èmi, èmi,
Ṣo fẹ́ lọ síbẹ̀? Níbo ni gangan? Ilé ológo màmá ni. Kò sóṣì ń bẹ̀.
ẹ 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 ẹ.
Kò síyà ń bẹ̀. Ebi pa mí ò sí ń bẹ̀. Ìyà ń jẹ mí ò sí ń bẹ̀. Mi ò rọ́mọ ò sí ń bẹ̀. Mi ò lọ́kọ̀ ò sí ń bẹ̀. Paradíṣe, ìlú ńlá, ìlú ológo. Ṣo fẹ́ lọ síbẹ̀? Tó bá fẹ́ lọ síbẹ̀, jẹ́ ìrọwọ́ ẹ̀ lọ. Juwọ́ ẹ̀sọ́ lọ́rùn, juwọ́ ẹ̀sọ́ lọ́rùn, àmọ́ ló ní condition. Ó ní condition, ó ní condition. Wàá fẹsẹ̀ sílẹ̀, wàá tún wá gbà Jésù.
Ìwà hẹ́rí, ìwà háímọ́, kò ní bá wà níbẹ̀, ò lè sáré tó mọ̀.
Sáré, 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 sáré.
Listen, ò lè sáré tó mọ̀. Àbí tó bá gba Jésù, níbo ló fẹ́ sá sí? Àní tí kè bá lọ́dún, yé lójijì, àwọn tó gbórí wọlé sílé ológo, wàá tẹ́jú ẹ̀ mọ́lẹ̀. Tó rántí Lásárù àti ọlọ́rọ̀ ọlọ́rọ̀ tó jayé láyé tí ọ̀nà ti ṣe náà mọ́, tó wá dájọ́ lọ́rùn, tó tọrọ omi, tó padà wá di bẹ́gà. Àmọ́ ní ti Lásárù, ìṣe ló ń jẹ gbádùn, ó ń bì yá bì, ó ń jẹ gbádùn, ó ń bì yá, ó tún gbé bọ́ọ̀dù.
Ó jẹ gbádùn. Ó bí yábì. Ó jẹ gbádùn. Ó bí yábì. Ó gbé bọ́ọ̀dì.
Ó ń gbé bọ́ọ̀dù, ó ń gbé bọ́ọ̀dù, torí kò ṣe nọ́mà, ó ṣe nọ́mà, Sọ pé ṣe nọ́mà.
Ó ṣe nọ́mà. Ó ṣe nọ́mà. Ṣe nọ́mà. Ṣe nọ́mà.
Yé! Ọmọ ológo tó bá ṣe yí sókè tó ní ògo rẹ̀ ṣe máa pariwo tó sọ pé ṣe nọ́mà.
Ṣe nọ́mà.
Ṣe nọ́mà.
Ṣe nọ́mà.
Wọ́n máa ṣàwọn tí mo fẹ́ ṣe ń sìn. Ó yà sọ pé ṣe nọ́mà.
Ṣe nọ́mà.
Má fagbó mọ́.
Má fagbó mọ́.
Má mutí mọ́. Má mu sìgá mọ́. Má ṣàgbèrè mọ́.
Má ṣàgbèrè mọ́.
Olóṣó.
Olóṣó.
Aristo.
Aristo.
Hook up.
Hook up.
Bàbá ńlá.
Bàbá ńlá.
Wẹ́wẹ́.
Wẹ́wẹ́.
Gbogbo fẹnujá.
Gbogbo fẹnujá.
Má mú yẹn mọ́.
Má mú yẹn mọ́.
Dóngóyàrò.
Dóngóyàrò.
Mọ́kítẹ́.
Mọ́kítẹ́.
Milokush.
Milokush.
Black Mamba.
Black Mamba.
Sọ̀kòmílò.
Sọ̀kòmílò.
Sápẹ́lẹ́ wọ́tá.
Sápẹ́lẹ́ wọ́tá.
Fónọ́gà.
Fónọ́gà.
Nọmọpa.
Nọmọpa.
Kòbókò.
Kòbókò.
Ṣakata.
Ṣakata.
Chaja.
Chaja.
Sẹ́nu ẹ̀bọ.
Sẹ́nu ẹ̀bọ.
Pẹ́ lórí ẹ̀.
Pẹ́ lórí ẹ̀.
Soboto.
Soboto.
Má ṣe yẹn mọ́.
Má ṣe yẹn mọ́.
Má mú yẹn mọ́.
Má mú yẹn mọ́.
Stop ṣe bẹ́ẹ̀.
Stop ṣe bẹ́ẹ̀.
Stop ṣe bẹ́ẹ̀.
Stop ṣe bẹ́ẹ̀.
Ṣe nọ́mà.
Ṣe nọ́mà.
SK.
SK.
Skushies.
Skushies.
Ice.
Ice.
Shisha.
Shisha.
Codeine.
Codeine.
Yelamoni.
Yelamoni.
Yégbélaga.
Yégbélaga.
Yégbé pọ̀pọ̀.
Yégbé pọ̀pọ̀.
Yéfagbana.
Yéfagbana.
Òkè.
Òkè.
Ìròyìn.
Ìròyìn.
Má ṣe yẹn mọ́.
Má ṣe yẹn mọ́.
Stop ṣe bẹ́ẹ̀.
Stop ṣe bẹ́ẹ̀.
Ṣe nọ́mà.
Ṣe nọ́mà.
Gba Jésù.
Gba Jésù.
Arizona.
Arizona.
Colorado.
Colorado.
La. Rẹ̀. Tra. Má ṣe yẹn mọ́. Má mú yẹn mọ́. Ṣe nọ́mà. Stop ṣe bẹ́ẹ̀. Yéfagbọ́n. Sọ́kàwé. Má ṣe yẹn mọ́. Má mú yẹn mọ́. Má ṣe yẹn mọ́. Mo gbọ́ wípé òun ta tẹ́tẹ́, àbò fẹ́ tẹ́, òṣì má tẹ́, ọtí ẹ̀ ti tẹ́, òkòwò jọ, àánú ẹ̀ ló ṣe mí, òun gbé bẹ́ẹ̀tì, òun gbé gbogbo, over 2.5, ajá sáré, owó jóná, òun ta bèbí, virtual, online, òun pa, òun gé, òun stake, yé pàmùtẹ́, yé stake, yé gbèmù ẹ̀, first win, direct win, first yellow card, first red card, first penalty, first foul, first offside, correct score, òun gbé ládìgá, má ṣe yẹn mọ́, má ṣe yẹn mọ́, stop ṣe bẹ́ẹ̀, ṣe nọ́mà. Mo gbọ́ wípé mo fẹ́ lówó, kò bá gidi, má ṣògùn owó, Ọlọ́run ló lówó, á fún ẹ lówó, tẹpá mọ́ṣẹ́, má gbàdúrà, má ṣe lára, á fún ẹ lówó. Mo gbọ́ wípé àwọn kan ṣá, wọ́n ń jalè, wọ́n ń jí fóònù, iPhone, Infinix, Samsung, Oppo, Samsung, má ṣe yẹn mọ́, itel, Nokia, má ṣe yẹn mọ́, stop ṣe bẹ́ẹ̀, ṣe nọ́mà, gba Jésù. Mo gbọ́ wípé àwọn kan ṣá, gbogbo ohun tí mo sọ, wọn kì í ṣe yẹn, àmọ́ ṣá, wọ́n máa ń ṣàbòsí. Ẹ sọ fún wọn pé kọ́ stop ṣe bẹ́ẹ̀, kọ́ ṣe nọ́mà, kọ́ stop ṣe bẹ́ẹ̀. Mo gbọ́ wípé àwọn kan ṣá, gbogbo ohun tí mo sọ, wọn kì í ṣe yẹn, wọn láyà ńlẹ̀, àlè mẹ́fà ó wà ń ta, ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ ṣe nọ́mà. Mo gbọ́ wípé àwọn kan ṣá, wọ́n níyàwó ńlẹ̀, àlè mẹ́jọ ó ń bẹ níta, ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ ṣe nọ́mà. Mo gbọ́ wípé ẹ̀yin guys, ẹ̀yin guys, ẹ̀yin guys, ẹ ṣe sofi.
Ẹ ṣe sọ pípọ̀. Thank you.
Kò sí àtúnwé asọ́ kankan mọ́.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.